Òkú máa tarí ń bì ní.
Baba no go die. Ọ̀mùtí gbàgbé ìṣẹ̀lẹ̀ ń wò yìí, àtàná ni wọ́n ti sùn sí bíbáyìí. Bọ́ sì ṣe wà yìí, ó dìgbà tó ti bá dá lójú wọn kan tó máa lọlé.
Máàmi, a tún ti lọ ṣiṣẹ́ ìdọ̀tí ń gbòòrò.
Èmi ò ṣiṣẹ́ ìdọ̀tí, omi mọ́ lọ́ọ̀rẹ́ pọ́n ta.
Ẹ̀yin náà wo bẹ́ẹ̀ ṣe ń fi arúgbó ara tẹ̀lé fi ń dààmú.
Kí lè ṣe wá gan? Kí ni tá a ṣe fún yín gangan tó fi jẹ́ pé kẹsì àmọ́ fi wá ṣẹ̀sìn káàkiri ìlú sáà ni wọ́n dùn mọ́ yín?
Tí ẹ bá pè yín lọ́mọ bàbá ọlọ́tí, ẹ̀yin náà ìwé ìbò àtẹ́ fi bọ́ à ẹlòmíì ò lè ní bàbá yìí já ẹ wá gbọ́ pé ẹ má máa dúpẹ́ lọ́yẹ́ pọ́ tí lásán lèmi mu.
Èmi gan ò dúró torí tí n ò sùn n ò wo kó o bá a lè mọ̀ pé mò ń tú wo iléèwé rẹ jọ, mò ń bọ̀ wá fi hàn. Ẹ kówó bí mi.
Kí láti máa ṣayé ìṣó kò yé mi. Ayé tótó, ayé tótó, ayé mọ̀lẹ́.
Ìkúnlẹ̀ méje ni mo ní kó tó bù wá àti dúró sí mi.
Ẹ bá ti ń bi láàárọ̀, ẹ máa fojú sunkún ẹ lálẹ́ ni ẹ. Bẹ́ẹ̀ tí máa bá kí ni ẹ lè rọ́mọ sí yán tún dayé àtúwọ́ ẹnì kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀.
Ẹ aburú ní jáde lẹ́nu yín bàbá.
Èmi mo wá sọ ni àbí ohun táwọn orúmọlẹ̀ wí.
Ìkúnlẹ̀ abiyamọ ń járe